Eléyìí wọ́n lọ sí ilé àwọn court, wọ́n lọ pa àwọn mẹ́mbà wọn. Mẹ́ta kẹ́kọ̀ọ́ ṣe 2 days ni àti ẹni tó pọ̀ tó jẹ́ tí wọ́n tó wà fàtọ̀ tó wà fàtọ̀ wọn ní gbogbo àwọn àwọn everywhere mọ́tò wọ́n gbẹ́ ẹ̀ tó bá bá wọn jẹ́ pọ̀ kékeré small depot wọ́n mọ̀ ní ẹgbẹ́ nígbà tó ti rí pé bó ṣe ń bọ̀ yìí, wọ́n máa sílẹ̀ bó ṣe ń bọ̀ yìí, sílẹ̀ bó ṣe ń bọ̀ yẹn tó bá tó fẹ́ 2 years kọjá bó ṣe wà yẹn, ó máa pa àwọn ẹ̀gbọ́n tó wà
Láti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ọmọ ìlera ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ ìwé bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation! Now! Yorùbá Nation! Now! Yorùbá Nation! Now! No retreat!
No surrender!
No retreat!
No surrender!
No retreat!
No surrender!
Oòduà ni mí!
Tọkàntọkàn!
Oòduà ni mí!
Tọkàntọkàn!
Ọmọ bíbí Oòduà ni mí!
Tọkàntara!
Ọmọ bíbí Oòduà ni mí!
Tọkàntara!
Tó a kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wá. After rally la tún ti bẹ̀rẹ̀ yìí o. A ti parí rally, àmọ́ a tún sì ń ṣe awareness lọ. Ẹ ti rí àwọn èèyàn wa, wọ́n ní ẹni tó bá ṣe ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó di dandan kó ṣe kí ni, kó ní àsìkò ìgbádùn. A ti parí rally, so ibi tá a wà yìí láti wá ní òkè o, àwa ara wa ká tún wá ṣe kí ni, Yorùbá Nation ni o, no going back. Ẹ ti ráwọn èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ ti lọ sílé, àwọn tí wọ́n wà ní Rome, àwọn lẹ́ ń rí yìí. Ẹ máa bá wa share, ẹ máa bá wa pín. Italy chapter la wà yìí, Italy chapter la wà yìí, Italy la wà ní Rome, Rome la wà tá a ti ń bá yín sọ̀rọ̀, tí a ti ń gbé ohùn sí. Ẹ jẹ́ kí n máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn èèyàn wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn èèyàn wa lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá mi, ẹ bá wa introduce ara yín fáwọn èèyàn nílé.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ọmọ Odùduwà pátápátá nílé lóko lẹ́yìn odi. Orúkọ tèmi ni Musiliu. Ṣe rí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sí àti lọ sí olú ọmọ gbogbo Europe káfàṣà òun náà lè rí ìsọmọ náà. So ẹ jẹ́ kó máa yé wọn pé Yorùbá àti dúró tán, ẹ̀mí wọn ò gbé. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ lórí dàrú, tẹ́ ń tọ́ wọn tó wà nílé, tẹ́ ní kọ́ jó kọ́ máa wá bọ́ ṣe máa wá sílùú òyìnbó. Ìlú òyìnbó dùn gan, ìyá aláya àwọn irọ́ ló ń pa o. Ẹlòmíì ò lè dá ṣòkòtò ra síbi ara ẹ o. Tọ́ bá ti wá €20 tọ́ ti send ẹ̀ sí, wọ́n wá lọ gbaṣọ ní Caritas, wọ́n máa fi gara pé ọmọ ti dé tọrọ lọ́pàá. Àwọn tó fẹ́ wálé, àwọn fẹ́ wálé. Mo dẹ̀ tún fẹ́ fi yé ẹ̀yin èèyàn wa, àṣírí ńlá ni, ẹ má bẹ fẹ́ ní kankan o.
Italy chapter la wà tá a ti ń gbóhùn sí afẹ́fẹ́, gbogbo àwa tá a béèrè pé where is this?
owó ńlá sílẹ̀ sí i. Wọ́n ní àwọn olóṣèlú, ẹni tó bá gba ìgòjú Buhari, 25,000 ló máa gbà. Ẹni tó bá gba fìlà Ọ̀ṣínbàjò, ó máa gba £20,000. Ó ti di olówó, má gọra ẹ o. Lai Muhammed, ìgojú ẹ̀ la ní. Àwọn gbìmọ̀ kan lọ́gbówó yẹn lẹ o. Bàbá mi, mo wà.
Àwọn ìgbìmọ̀ kan lọ gbówó yẹn sílẹ̀, má gọra ìwọ tó bá fẹ́ dolówó. Wọ́n ti sanwó orí gbogbo wọn. Ẹ sọ fún wọn kó má wá sílùú òyìnbó. Tó bá wá sílùú òyìnbó, a máa pa wọn.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Gbogbo wọn kọ́ di Nàìjíríà mú, káwa náà di bí mú. Ó dìgbà tó bá fún wa ní nǹkan tá à ń fẹ́, ká tó fi wọn lọ́rùn lẹ̀. Tó bá gòkè wá, a máa nà wọ́n pa. Àti ẹ jẹ́ kó máa yé wọn pé wọn ò lè wá bí wọ́n má wá o. Gbogbo wọn a máa nà wọ́n sáré ní gbogbo àwọn.
Rome la wà ní Italy. Gbogbo ẹ̀, ẹ ṣeun bàbá mi. Rome la wà ní Italy. Gbogbo àwa tá à ń béèrè wípé níbo la wà, níbo la wà, Rome níbi tá a wà yìí ní Italy la wà yìí. A ti parí rally, so eléyìí ni wọ́n pè ní rally after rally. Òun lélẹ́yìí. A ti parí rally, a ti kúrò ní San Giovanni, a ti wà ní Finocchio, a ti wà ní Finocchio ní Deluwa ní Garden, ibẹ̀ la wà.
Abẹ́gi àánú, abẹ́gi àánú, ó yá nà.
Àwa tí Italy là ń sọ̀rọ̀.
Abẹ́gi àánú.
Àwa tí Italy là ń sọ̀rọ̀, àwa tí Italy là ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká relé, ilé là á lọ. Àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Ó yá, ẹ jẹ́ ká relé, ilé là á lọ. Àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là á lọ. Àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Yorùbá Nation yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dà bí ilé. Ẹgbẹ́rin abẹ́ ẹgbẹ́rin, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kájọ gbé gbé kájọ gbé. Yeah, mo fẹ́ interview sister wa kan. I want to interview one of our sister and is you are from where, ma?
I'm from Benin City.
Please kindly introduce yourself to the house.
I'm Margaret Osawaru.
Speak louder, please.
I'm Margaret Osawaru.
Where do you come from?
I'm from Edo State.
Okay. What can you say about, as in, how do you see this rally?
Ah, fine, fine, fine. Because We don't want one Nigeria anymore.
You are so happy?
We don't want one Nigeria anymore. We want Oduduwa and Biafra. God bless Sunday Igboho.
Igboho.
God bless Nnamdi Kanu. That's why there is nobody is standing up in my state to represent, but yeah, I'm supporting Igboho and Nnamdi Kanu. God bless them.
And Baba Akintoye.
Yeah, we want Freedom.
A round of applause for our sister.
We want freedom. Freedom.
What do we want?
is freedom. Freedom.
What do we want?
We don't want animal kingdom. You know, when Buhari came up yesterday and started talking, he was saying that they should shoot aside. Why? Shoot aside. How many Fulani have you shoot aside? How many Fulanis have you shoot aside? Buhari, dead Buhari, dead Buhari, dead Buhari. In your speech, you said you will teach us what the language we will understand. Then we have already understand it. It's you that did not understand the language. We are going to show you the language you understand because we have already understand our language. Our people were genocide 1967 to 1970. Now we are going to show you the genocide. We are not animal kingdom. You know, I don't even blame you, Buhari. It's our Satana governor. That's the people I blame. The people I blame because they are animal like you. When you were talking, when you were protesting for presidency, you were speaking in parable. But the people in living in the animal kingdom, that is Nigeria zoo, animal kingdom, they did not understand you.
Then we, you Europeans, we here, we are telling you that you are animal. You cannot turn our country to animal kingdom. You cannot ever, ever turn our country. Go with your Fulani people. Leave us alone. You are committing genocide. You are a bloodsucker. Buhari, Buhari, killing our children, innocent children. You are against Igbos. When you see the Fulani, they went to, where is it? Igangan and kill people. Then you now come to Lagos and start messing up with your camera, cameramen. Then you said they should shoot side aside. Anybody they got with AK-7. The people you are killing. And Buhari, Mr. Buhari, answer me, answer me. The genocide you are proving. Are they got with AK-7? They are not with AK-7. Your Fulani, you want to occupy.
You can see this, our sister
with Muslim. I have stayed with a Muslim when I was a baby. I grew up in a Muslim land in Kaduna land. It was not like that. This is me, Meg Margaret Osawaru.
Sister.
You invited your Fulani people and import your Fulani people to come and kill our people and commit genocide. And Buhari, you are a bloodsucker. You must go. We don't want one Nigeria. Go.
Buhari must
go. Oduduwa. Freedom. Biafra, freedom. Freedom. You are evil. Buhari, you are evil. You are an evil man. You are evil man. You and your Miyetti Allah, you people should go. We don't know. Before you people came, before the British came, we were eating.
Buhari must go.
We never depend on cow. We never depend on tomatoes. We never depend on onions. So we are feeding ourselves. So go with your onions. Go with your onions and cow. Buhari, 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 before you came into the room, you said you will change the country. You will change the country. Is it animal country? Then you have to turn a whole Nigeria. In this modern life, you turn a whole Nigeria, a giant of Africa, to animal kingdom. Go with your animal kingdom. We are not animal. That is what we want.
I trust you. I trust you, my sister. A round of applause for our sister.
And please, let's clap for this sister. She uttered a statement the other time and said, even there is